Àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lájò àti gbogbo ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò lónìí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò Ìlera Lọ́rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ètò ìlera yín náà ló jẹ wá lógún, ìyẹn la fi gbé ètò yìí kalẹ̀ níbi tí ẹ ó ti máa ní àǹfààní láti máa bá àwọn dókítà jomitoro ọ̀rọ̀ lórí oríṣiríṣi àrùn tó lè máa dènà dè wá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé èmi nìkan kọ́ ni máa ń wà lórí ètò, mo ní àlejò kan ní pàtàkì, ìyẹn ní ọ̀dọ̀ mi níbí. Dókítà oníwòsàn obìnrin ni wọ́n jẹ́, ìyẹn gynecologist. Àmọ́ kí ẹ tó pàdé àlejò mi, ẹ já dókè lọ́hùn lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́. Ẹ darapọ̀ mọ́ mi, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àti rìn jìnnà, orí ètò náà láti dé báyìí. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé mo ní àlejò kan ní pàtàkì níbí, ìyẹn dókítà oníwòsàn obìnrin ni wọ́n. Lórí ètò lónìí, a ó máa wo àìrọ́mọbí, ìyẹn infertility issues. Gẹ́gẹ́ bí mo tẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé dókítà tí mo ní lórí ètò lónìí, àwọn jẹ́ dókítà oníwòsàn obìnrin gangan gan, àwọn yẹn ni gynecologist. Ẹ darapọ̀ mọ́ mi láti kí ọ̀gbẹ́ni Dókítà Ayọ̀délé Stephen. Ẹ káàbọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí.
Ẹ ṣé gan ni, atọ́kùn.
Ẹ ṣé pé a pè yín, pé ẹ sì jẹ́. Àwọn aráalé náà ńkọ́?
Dáadáa ni wọ́n wà, ẹ ṣé gan ni.
Yes. So lórí ètò lónìí, a ó máa wo àìrọ́mọbí. Kí gan ni àìrọ́mọbí yìí gan, kí gan ló jẹ́ ní pàtó?
Ẹ ṣé, atọ́kùn. Àìrọ́mọbí ó jẹ́ àìsàn tí ó máa ń ṣe obìnrin àti ọkùnrin. Mo mọ̀ wípé àwọn èèyàn á máa wò ó pé a ṣe bí àìrọ́mọbí, ṣèbí obìnrin ló ń bímọ, àmọ́ kì í ṣe obìnrin nìkan ni àìsàn yẹn máa ń jẹ́ mọ́, ó máa ń ṣe ọkùnrin náà. Kí obìnrin tó lè ní oyún, ó di dandan kí obìnrin àti ọkùnrin kí wọ́n jọ ní ìbáṣepọ̀. Ó dẹ̀ ní àwọn àìsàn tí ó máa ń ṣe obìnrin tí ó lè fà á kí wọ́n má lè rí ọmọ bí bí wọ́n bá tiẹ̀ bá ọkùnrin ní ìbáṣepọ̀. Ó dẹ̀ ní àwọn àìsàn tó máa ń ṣe ọkùnrin náà tó jẹ́ wípé tí ọkùnrin yẹn, bí ó tiẹ̀ wù kó iye ìgbà tó lè ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin, obìnrin yẹn ó lè má lè ní oyún. Tá a bá dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ kún nǹkan tí a pè ní àìrọ́mọbí yìí, ó ṣe pàtàkì láti sọ wípé wọ́n gbọ́dọ̀ ti máa ní ìbáṣepọ̀ tí wọ́n ò dẹ̀ lo fètò sí, tí wọ́n dẹ̀ ń ní ìbáṣepọ̀ yẹn lóòrèkóòrè fún odindi ọdún kan, tó dẹ̀ jẹ́ pé lẹ́yìn ọdún kan yẹn, obìnrin yẹn ò dẹ̀ ní oyún. Òun la máa ń pè ní àìrọ́mọbí.
Àìrọ́mọbí. Ẹ ṣé, mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé láti bẹ̀rẹ̀, torí àwọn èèyàn pàápàá máa rò bóyá ọ̀rọ̀ àìrọ́mọbí yìí, wàhálà obìnrin nìkan ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ kó yé wa ń sìn pé a máa ṣe àrùn yìí, a máa ṣe obìnrin, a máa ṣe ọkùnrin. Pàápàá jùlọ, ó lè jẹ́ pé obìnrin yẹn pàápàá kò ní nǹkan kan tó ṣe tó jẹ́ pé òun gangan ni. Àmọ́ tẹ́ bá wo àyíká wa lónìí, kíní yìí pọ̀ jù láàrin àwọn obìnrin. Tó bá máa pe àgàn, obìnrin ló máa pè lágàn, tó rá ní òun náà ni ò rọ́mọ bí. Wọn ní mi rò pé mo tí ì gbọ́ rí kó sọ pé ọkùnrin làgàn àbí kíní. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ ti bá wa ṣàlàyé. Tá bá ní ká wá wò, kí ni àwọn ohun gan tó máa ń fa àìrọ́mọbí yìí pàápàá ní
Ẹ ṣé gan ni, atọ́kùn. Ó máa wù mí láti sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé obìnrin ni wọ́n máa ń pè ní àgàn, ọ̀rọ̀ yẹn náà ó máa ń ó máa ń a máa ń rí àpẹẹrẹ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, torí tá a bá ní pé kí ọkọ àtìyàwó kí wọ́n wá sí hospital, kí wọ́n wá rí wa, ọkọ èmi á sọ pé ṣèbọ́kùnrin lòun, pé kò sí nǹkan tó kan òun pẹ̀lú àìrọ́mọbí, obìnrin ni ò kí ń rọ́mọ bí. At the end of the day, obìnrin yẹn nìkan lá wá wá. A máa wá sọ fún obìnrin yẹn pé a gbọ́dọ̀ ṣe àyẹ̀wò fún àwọn àti ọkọ wọn Ká tó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àti ọkọ.
Ó dẹ̀ wà, ó ṣe pàtàkì kí n sọ wípé tá a bá wo àwọn ọkọ àtọkọtaya 10 tí wọ́n wá sí clinic láti wá sọ pé àwọn ò tí ì rọ́mọ bí, tá a bá máa ṣe gbogbo ìwádìí gbogbo nǹkan tó lè fà á, a máa ń ṣàkíyèsí pé àwọn mẹ́ta nínú àìrọ́mọ irú àwọn tọkọtaya yẹn wà, àìsàn yẹn ara obìnrin ló máa wà. Nínú àwọn méje tó kù, àwọn mẹ́ta mìíràn, a máa rí i pé àìsàn yẹn, ìyàwó ò ní àìsàn kankan, Kò nípìn kankan nú ẹ̀, ọkọ ló ní.
Nípìn kankan.
Ìgbà tá a tẹ̀ tún máa ṣe láàárín àwọn mẹ́rin tó kù, a máa ṣàkíyèsí wípé àti ọkọ o àtaya, àwọn ló ní àìsàn tiwọn tó jẹ́ pé lápapọ̀ ló tún fa àìrọ́mọbí.
Àìrọ́mọbí wọn.
Ẹyọ kan tó dẹ̀ wá kù yẹn, á wá ṣàkíyèsí pé ọkọ kò ní àìsàn kankan, ìyàwó náà kò ní àìsàn kankan, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò rí ọmọ bí. So tí bá ní kí n sọ léde òyìnbó, 30% àìsàn obìnrin ló wà, 30% infertility àìsàn yẹn ọkùnrin ló wà, 30% again àtọkọ àtaya, a máa ń pè ní combined male and female infertility. Then 10%, ọkọ ò ní àìsàn, ìyàwó ò ní àìsàn, síbẹ̀síbẹ̀ wọn ò rọ́mọ bí. Òun la máa ń pè ní unexplained infertility.
Ìyẹn àìrọ́mọbí téèyàn ò lè Torí kò àmọ́
Tá a lè ṣàlàyé. Àmọ́ bí tí àìsàn yẹn ti wá.
Kọjá títí.
Ó kọ̀ jẹ́ wípé pẹ̀lú pé wọn ò ní àìsàn o, wọn ò rọ́mọ bí. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa. Tá bá dẹ̀ wá ní ká wá wò ó ní pàtó, ká máa tú sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Kọ àwọn ohun tó ń fà á. Fẹ́ béèrè pé ṣé ọ̀rọ̀ àìrọ́mọbí pàápàá ó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí?
Ó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, and màá dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́. A ti ṣàkíyèsí pé obìnrin, àsìkò tí ó rọrùn jù fún obìnrin láti lè lóyún, òun ni láàárín tán bá pé ọdún 18, that is 18 years, láàárín ọdún 18 sí ọdún 25, which is 25. So between the age of 18 and 25, òun ló rọrùn jù. Tí obìnrin bá ti kọjá ọjọ́ 15, 25 years, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn àìsàn kéékèèké kan á bẹ̀rẹ̀ sí í yọjú díẹ̀díẹ̀. Ìgbà yẹn la máa ṣàkíyèsí pé àwọn àìsàn oyún ìju tá a máa ń pè ní fibroid, ó máa ti bẹ̀rẹ̀ sí í yọjú. Àwọn àìsàn bíi àìsàn ṣúgà, ìtọ̀ ṣúgà, Diabetes, ó lè bẹ̀rẹ̀ sí í yọjú.
Diabetes.
Àwọn àìsàn pé ìfúnpá ń lọ sókè díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ sí í yọjú. Àwọn àìsàn tá a máa ń pè ní, tóyìnbó máa ń pè ní PID, pelvic inflammatory disease, tó jẹ́ pé kòkòrò á kọ̀ wà ní ẹ̀yìn ilé ọmọ, á dẹ̀ máa fa ìṣòro fún obìnrin láti lè lóyún, ó lè ṣẹlẹ̀. Ní apá títọkùnrin, àwọn ọkùnrin náà, tí ọkùnrin bá ti ń pé éèjì 18, 19, 20, àwọn náà ó ṣeé ṣe kán ti bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin. So ó dẹ̀ ní àwọn àìsàn kan náà tó máa ń tẹ̀lé ọkùnrin, tó máa ń jẹyọ lára ọkùnrin. Àwọn àìsàn bíi àtọ̀sí, which is gonorrhea, àìsàn bíi syphilis, àwọn àìsàn bíi pé kí àtọ̀ ọkùnrin tá a máa ń pè ní semen, bíi pé kí àtọ̀ yẹn kó má ṣe dáadáa bíi tẹ́lẹ̀ mọ́. Àwọn àìsàn yẹn náà máa ń wà. Then ó dẹ̀ tún ṣe pé éèjì yẹn làwọn ọkùnrin míì á ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ọkùnrin míì, ibi tó ti ń ṣiṣẹ́, ibẹ̀ máa ń gbóná. Àwọn tó máa ń ṣiṣẹ́ níbi tó ti ń ta bread, tó dẹ̀ jẹ́ pé wọ́n á tún wọ pátá tó tight, pátá tó tight, mi ì mọ bí màá ṣe pè, tó fún, àwọn pátá nylon tó jẹ́ pé wọ́n máa ń kí ẹ̀, wọ́n máa ń ooru á máa ṣe sí around bí nǹkan ọkùnrin wọn, àwọn nǹkan báyẹn. And area ibi nǹkan ọkùnrin dẹ̀ rèé, kò fẹ́ ooru. Òun náà máa fi ní pé pátá tí ọkùnrin gbọ́dọ̀ wọ̀, ó gbọ́dọ̀ wà free, kátẹ́gùn lè máa wọbẹ̀.
Fẹ́.
Tí wọ́n bá dẹ̀ ṣe, tí wọ́n bá tẹ̀lé àwọn ìlànà yẹn, a máa ń ṣàkíyèsí pé àtọ̀ ọkùnrin, quality ẹ̀ á bẹ̀rẹ̀ sí í lọlẹ̀. Tí quality ẹ̀ bá dẹ̀ ti ń dínkù, ó ní ibi tó máa dínkù dé tó jẹ́ pé ó ṣeé ṣe kí ọkùnrin náà kó má lè fún obìnrin lóyún.
Ẹ ṣe, dókítà. Kẹ́ tó tẹ̀síwájú lórí àwọn ohun pàápàá tó máa ń fa àìrọ́mọbí yẹn lọ́dọ̀ ọkùnrin àti ní ọ̀dọ̀ obìnrin, gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nubà pé ọjọ́ orí kan pàápàá ló sunwọ̀n fún ọkùnrin àti obìnrin pàápàá láti bímọ. Tẹ́ bá ní kẹ́ wo ọjọ́ orí yẹn ní òde ìsìn, ẹ rí i pé bíi pé a ṣẹ̀ ń dàgbà ni. Àwọn òbí wa pàápàá ò ní fọwọ́ sí pé ok, ọmọ ọdún mélòó ni ẹ tó ti fẹ́ gbóyún? Torí tá a bá ní ká fi ká ṣàpèjúwe, ẹ rí ọmọ míì pàápàá tó yẹ pé 18, 20 yẹn, ó sì wà nílé ẹ̀kọ́ gíga. Kò dẹ̀ sí òbí pàápàá tínú ẹ̀ máa dùn pé ọmọ òun lọ gbóyún wá, pé kò parí ẹ̀kọ́, kò ṣe tá a tún ṣe tá a wò pé kòun níṣẹ́ gidi lọ́wọ́, tóun bá níṣẹ́, tọkọ bá dẹ̀ wá, òun á mọ̀. Àmọ́ ọjọ́ orí yìí bó ṣe yíká yìí, ó le jù pàápàá láti jẹ́ nǹkan tó máa lè rọrùn fún àtọkùnrin àtobìnrin gan. Báwo lẹ ṣe rò pé kíkú ṣe pé wọ́n kú lè ní bímọ, àmọ́ ọjọ́ ìgbà tó rọrùn gan jù nìyẹn? Àmọ́ tẹ bá ní ká wò ó ní àyíká, ṣé rò bẹ́lẹ̀ pàápàá ṣó lè di ṣíṣe?
Ó lè di ṣíṣe. Gbogbo ẹ̀ jẹ mọ́ bí kálukú bó ṣe pinlẹ̀, bó ṣe fẹ́ gbélé ayé ẹ̀. Láyé ọjọ́ yẹn, àwọn òbí wa, nítorí irú iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ àgbẹ̀ ni àwọn òbí wa ń ṣe jù, ọ̀pọ̀ wọn máa ń ṣe. Ẹ rí i pé àwọn bàbá wa, wọ́n á ti fẹ́ àwọn ìyá wa kí àwọn ìyá wa gan tó pé 20 ọdún. Irú ìyá tèmi báyìí, o 18 years ni mọ́mì mi pé tí wọ́n fi bí mi. So ó jẹ́ wípé wọ́n tiẹ̀ tí ì ju ọdún 17 tí wọ́n ti gbé wọn níyàwó ní ṣùlọ́kà. So ìtorí ẹ̀, irú àwọn ọjọ́ orí báyẹn, ó rọrùn fún àwọn obìnrin. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ, irú ọjọ́ orí yẹn láyé ìsìn báyìí, àwọn ọmọ á sì wà ní yunifásitì, wọ́n á wà ní 100 level, wọ́n á wà ní 200 level.
Báwo ló ṣe fẹ́
Kò dẹ̀ sí òbí tá fẹ́ sọ wípé kí wọ́n lọ máa lóyún kù pẹ̀lú ìwé tí wọ́n ń kà.
Tó ń kà.
Àmọ́ òótọ́ korò, òtítọ́ korò. Bó ṣe jẹ́, olúkálukú á bẹ̀rẹ̀ sí í plan life ẹ̀, kó má di pé ìgbà tó máa wá lọ sí ilé ọkọ tán, á wá di pé wọ́n á kọ́kọ́ máa gbọ́ àìsàn fibroid, wọ́n á kọ́kọ́ máa gbọ́ wàhálà kan, wọ́n á kọ́kọ́ máa ṣe wàhálà kan. Òun ló dẹ̀ fà á tó jẹ́ pé àìsàn àìrọ́mọbí ó wá wọ́pọ̀ láyé ìsìn báyìí.
Ó dáa, ẹ ṣé dókítà wa. Ó yẹ bá wa tẹ̀síwájú lórí àwọn nǹkan pàápàá tó máa ń fa ìdènà àìrọ́mọbí yìí.
Ó tún ní àwọn ṣíṣe kan tí àwọn obìnrin míì máa ń ṣe. Àwọn obìnrin míì, wọn ò ní fẹ́, wọn ò tí ì ṣetán láti bímọ, wọ́n á lóyún, wọ́n á wá lọ ṣẹ́ oyún. Àti ṣẹ́ oyún kọ́ ni wàhálà abẹ̀, ibi tí wọ́n ti ń ṣẹ́ oyún yẹn ni wàhálà àwọn, nítorí pé ní orílẹ̀-èdè wa, àwọn òfin ò gbà wípé kí èèyàn kọ̀ wọnú ilé ìwòsàn kan kó sọ wípé òun ní oyún àmọ́ òun ò fẹ́ oyún yẹn, dókítà, ẹ bá wa ṣẹ́. Òfin ò fún àwọn dókítà láàyè yẹn. Òun la máa ń pè ní pé abortion laws in Nigeria are restrictive. Nítorí náà, wọ́n á lọ ilé àwọn tí ò mọṣẹ́. Ẹlòmíì ò mọ oògùn tó lè lò, ẹlòmíì ò mọ kankan nípa ètò ìlera, á dẹ̀ fún àwọn obìnrin yìí ní oògùn. Ìmíì gan á lọ lóun fẹ́ fi irinṣẹ́ kóun fi ṣẹ́ àwọn oyún yẹn. Ibi tó dẹ̀ ti ń ṣe, àwọn obìnrin míì wọ́n á kó àìsàn, àwọn obìnrin míì wọ́n á balẹ̀ ọmọ wọn jẹ́. Tí wọ́n bá dẹ̀ ti bà á jẹ́, àti wá bímọ nígbà tí wọ́n fẹ́ bímọ á wá dìṣòro. A ṣàkíyèsí pé irú àwọn obìnrin báyẹn, wọ́n wọ́pọ̀ gan láàrin ní orílẹ̀ láyìíká wa. A tún wá ṣàkíyèsí pé ó ní àwọn obìnrin kan tó jẹ́ pé tí wọ́n bá ní àìsàn pé wọn tètè rọ́mọ bí, wọ́n á tún wá lọ sí ọ̀dọ̀ àwọn tó ń pera wọn lóníṣègùn. Ó tún ní kinní kan tí wọ́n tún máa ń kì sí ojú ara obìnrin. Wọ́n á ní tán bá ti kì í sójú ara wọn pé wọ́n á rẹ́jẹ̀, tán bá yẹ ti lè rẹ́jẹ̀, wọ́n á lóyún.
Àmọ́ irọ́ ni gbogbo kinní yẹn jẹ́.
Ṣe rí ìtẹ̀sọ́pọ̀ ń kì síwájú, ṣé kò ní í ṣe pẹ̀lú ìfètòsọ́mọ bíbí?
Rárá, kò ní í ṣe pẹ̀lú fètòsọ́mọ bí. Ọ̀rọ̀ fètòsọ́mọ bí, àwọn kan tún máa ń sọ fún wa náà pé táwọn téèyàn bá ṣe fètòsí pé ó ṣeé ṣe kó má lóyún. Kò sí òótọ́ ní ọ̀rọ̀ yẹn. Kò sí fètòsí tó máa ń pa èèyàn lára, yàtọ̀ sí irú fètòsí kan tá a máa ń pè ní permanent family planning. Ìyẹn dẹ̀ rèé, wọ́n máa gbé obìnrin yẹn wọ ibi tá a ti ń ṣiṣẹ́ abẹ ni. Wọ́n máa fi okùn, wọ́n á fi so okùn ilé ọmọ tá a máa ń pè ní fallopian tube. Tí wọ́n bá ti ṣerú iṣẹ́ yẹn fún obìnrin yẹn, kò sírú fètòsí tó máa lò. Ìjọ tó bá dá dúró, tó bá fẹ́ lóyún, á lóyún. Ó ní àwọn kan o, ó jẹ́ kí n sọ, ó ní àwọn fètòsí kan tó jẹ́ pé àwọn alábẹ́rẹ́ báyìí, òun làwọn kọ̀ọ̀kan máa ń lò, pàápàá jùlọ àwọn tó wà ní òkè ọya. Alábẹ́rẹ́ oṣù 2, alábẹ́rẹ́ oṣù 3, alábẹ́rẹ́ oṣù kọ̀ọ̀kan. Ó láwọn fètòsí alábẹ́rẹ́ yẹn tó jẹ́ pé téèyàn bá lò ó, ó ṣeé ṣe kó pẹ́ díẹ̀ kí obìnrin yẹn tó lè lóyún. Bọ̀ pípẹ́ tá à ń sọ yóò lè ju bí oṣù 3 sóṣù 6 lọ. Tán bá ti dá ọwọ́ abẹ́rẹ́ yẹn dúró, ó pẹ́ ju oṣù 6, obìnrin tó bá fẹ́ bímọ sí á bímọ. Gbogbo àwọn fètòsí yòókù dẹ̀rẹ́, kò sí, wọn kì í fa wàhálà kankan.
Ẹ ṣé, dókítà wa, ẹ bá wa dẹ́nu dúró níbẹ̀ díẹ̀, já dókè lọ́hùn. Ẹ̀yin aráalé, mo lérò wípé ó ń yé yín pàápàá bí dókítà wa ṣe ń yànnàná ọ̀rọ̀ yìí lábala lábala. Èmi ń kẹ́kọ̀ọ́ lórí ètò yìí, mo lérò pé ẹ̀yin náà ń kẹ́kọ̀ọ́. Àmọ́ kí a tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́hùn, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bí ẹ̀yin bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àti ìrìn jìnnà, dókítà wa náà dẹ̀ ṣì wà ní ìjókòó. Ohun tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí ni ìṣòro àìrọ́mọbí. Ẹ dókítà, ẹ ṣé, ẹ kú kalẹ̀ náà.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣàlàyé lọ fún wa àwọn ìdí pàápàá tó máa ń fà á tí a fi ń lè bímọ. Ẹ ti ṣàlàyé débì kan nípa ti àwọn obìnrin. Ẹ bá wa wo ti àwọn ọkùnrin náà, kí ló máa ń fà á gan?
Ẹ ṣé gan ni. Mo ti ṣàlàyé pé ó ní àìsàn tó máa ń ṣe bí nǹkan ọkùnrin tó jẹ́ wípé a máa ń pe àìsàn kan ní àtọ̀sí. Òun ni àwọn òyìnbó máa ń pè ní gonorrhea. Ọkùnrin tó bá ti kó àtọ̀sí, àtọ̀sí yẹn máa ń pa àwọn èso ọkùnrin ni. Ó máa pa. Tó bá dẹ̀ ti pa àwọn èso yẹn, tí ọkùnrin yẹn ò bá tètè lọ gba ìtọ́jú, ó ṣeé ṣe tó jẹ́ pé ọkùnrin yẹn kò ní lè rí obìnrin fún lóyún mọ́. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé àwọn àìsàn mìíràn, àwọn míì, kòkòrò tó máa ń fa àwọn àìsàn yẹn tún kéré ju àwọn kòkòrò tó ń fa àtọ̀sí. Ó tẹ̀ tún láwọn, ó ṣeé ṣe gan àwọn kòkòrò mìíràn tó jẹ́ pé ó tún tóbi ju eléyìí tó ń fa àtọ̀sí. Iṣẹ́ àwọn kòkòrò yẹn ni pé wọ́n máa pa àwọn ibi èso ọkùnrin yẹn, tó jẹ́ pé bó tiẹ̀ sì ń rí nǹkan dà tó máa ń pè ní ẹ̀dà ọkùnrin, ó ṣeé ṣe kó má sí èso kankan nínú ẹ̀. Ó dẹ̀ ní iye tí èso gbọ́dọ̀ jẹ́ nínú ẹ̀dà ọkùnrin, kò gbọ́dọ̀ a máa ń pè ní normal semen count. Semen count gbọ́dọ̀ less than 20 million. Tó bá ti kéré ju 20 million lọ, irú ọkùnrin yẹn, ó máa ṣòro fún láti lè fún obìnrin lóyún. A tún wá ṣe àkíyèsí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìtorí kíní ẹ̀rọ tá a máa ń lò, ẹ̀rọ tẹlifóònù tá a máa ń pè ní mobile phone, a ṣàkíyèsí pé àwọn ẹ̀rọ yẹn, ó nírú àwọn ọkùnrin tó jẹ́ pé ẹ̀rọ yẹn wọ́n máa ń fẹ́ fi sínú àpò ìsàlẹ̀ ni. Àwọn ẹ̀rọ yìí, tẹ́ bá ṣàkíyèsí, tẹ́ bá fi sí ibì kan pẹ́, ó máa gbóná. Pàápàá jùlọ àwọn ẹ̀rọ tó jẹ́ pé wọ́n connect wọn sí Kíní àṣẹ ayélujára náà máa ń pè é, tó máa ń fi sí íńtánẹ́ẹ̀tì. Tí ẹ̀rọ yẹn bá ti wà ní on, tó bá yẹ pé íńtánẹ́ẹ̀tì ẹ̀ ń ṣiṣẹ́, ó máa máa gbóná ni. Tẹ́ bá dẹ̀ fi ẹ̀rọ tó ń gbóná síbi àpò ìsàlẹ̀, gbígbóná yẹn, ó ṣeé ṣe kí gbígbóná yẹn kó dé ibi agbègbè nǹkan ọkùnrin. Tí gbígbóná yẹn bá dẹ̀ ti ń dé ibẹ̀, dandan ni kò ní jẹ́ kí àwọn èso nǹkan ọkùnrin yẹn kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe.
Mo lérò wípé àwọn ọkùnrin ará ilé.
So mo máa ń gba àwọn ọkùnrin nímọ̀ràn pé kí wọ́n má máa fi ẹ̀rọ tẹlifóònù wọn, kí wọ́n má máa fi sápò ìsàlẹ̀. Àwọn òyìnbó gan tó ṣe é, wọ́n pè é ní handset.
Handset, ọwọ́ ni.
Kì í ṣe pocket set, handset ni wọ́n pè é.
Ọwọ́ ni.
Ẹ̀rọ ìléwọ́ ni. So màá gba gbogbo ọkùnrin nímọ̀ràn, torí ó lé àwọn ọkùnrin kan tó yẹ pé wọ́n ti wá sọ́dọ̀ wa, tá a ṣàkíyèsí pé èso wọn ó ti iye èso yẹn ó ti já sílẹ̀, tó jẹ́ pé wọn ò wá rí ìyàwó wọn, ò wá lóyún. Ìmọ̀ràn tá a kọ̀ dẹ̀ gbà wọ́n ni pé ẹ̀rọ ìléwọ́ yìí, ẹ má máa fi sápò mọ́. Wọ́n dẹ̀ tẹ̀lé òye, wọ́n tẹ̀lé ìmọ̀ràn wa. Lẹ́yìn oṣù 6, oṣù 9, ọdún kan, ìyàwó wọn dẹ̀ lóyún láì fún wọn lóògùn kankan. Mo dẹ̀ ṣàkíyèsí gan pé tẹ́ bá lọ sí àwọn ẹ̀rọ ayélujára yìí, ẹ máa rí àwọn ọ̀rọ̀ táwọn kan gan tán ti kọ síbẹ̀, tá a máa ń pè ní publication, tí wọ́n ti wá ń fún àwọn èèyàn nímọ̀ràn pé kó má máa fi ẹ̀rọ ìléwọ́ yìí, kó má máa fi sí àpò mọ́. Ìmọ̀ràn tí mo máa gba àwọn ọkùnrin wa ni pé kó má máa fi sọ́yẹ́ àpò mọ́, kó máa fi sọ́wọ́. Tí wọ́n bá lè fi sọ́wọ́, kí wọ́n lọ ra àwọn purse, àwọn all these pouch, kí wọ́n fi síbẹ̀, wọ́n lè gbé kọ́rùn. Wọ́n dẹ̀ lè dì í mú. Ẹni tí ò bá dẹ̀ lè dì í mú, kó máa fi sí ibi belt ẹ̀, àpò ẹ̀yìn, àmì kó máa fi kọ́ belt wọn, belt trouser wọn. Tó bá wà níta, kò ní lè gbé ooru dé gbogbo ibi àgbègbè nǹkan ọkùnrin.
Ọkùnrin wọn. Ẹ ṣé, dókítà wa. Ẹ tá bá ní ká wá wò ó lẹ́nu ìkọ́ṣẹ́ yín tẹ́ ti wà lẹ́nu ìwòsàn obìnrin yìí, tá bá ní ká wò ó, báwo gan ni ètò àìrọ́mọbí yìí, ìṣòro àìrọ́mọbí yìí pàápàá, báwo ló ṣe pọ̀ tó láwùjọ?
Ẹ jẹ́ kí n sọ báyìí: tí obìnrin 10 tó bá wá rí wa ní ilé ìwòsàn fún any complaint at all, tí obìnrin yẹn tó jẹ́ pé ó ti dàgbà, tí kì í ṣọmọ iléèwé àkọ́bẹ̀rẹ̀, tí ò dẹ̀ ń ṣe ọmọ iléèwé secondary school, tẹ́ bá máa fi ka 100 irú obìnrin bẹ́ẹ̀, about 70% ló ń wá nítorí pé wọn ò rọ́mọ bí.
Ìyẹn jẹ́ pé ó wọ́pọ̀.
Ó wọ́pọ̀ gan. Èní yìí gan lásán, iye obìnrin tó ti wá rí mi láì pé kò pẹ́ gan báyìí sí àsìkò tá a ti wá bì lórí ọ̀rọ̀ àìrọ́mọbí, wọ́n ti tó 6 báyìí lénìí nìkan nìyẹn o. Mi ò dẹ̀ tí mọ àwọn tó dẹ̀ ń dúró dè mí. So problem yẹn ó wọ́pọ̀, ó dẹ̀ ń pọ̀ sí i. Kí dẹ̀ nìdí? Ìtorí pé àwọn obìnrin wọ́n ń pẹ́ lọlé ọkọ báyìí. Àwọn obìnrin dẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọn ò tí ì gbàgbọ́ pé fètòsí kò kí ń fa àìrọ́mọbí. Wọ́n á lóyún, wọ́n á lọ ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló dẹ̀ tún wá ń ṣe àwọn ṣíṣe kan. Ó ní ó ṣe pàtàkì kí n sọ wípé tóbìnrin bá mu ọtí, tó ń mu ọtí, tó ń mu para, torí àwọn obìnrin náà wọ́n ti ń mu ọtí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí.
Bẹ́ẹ̀ni, obìnrin mọtí o.
Bí wọ́n ṣe ń mu ọtí sí, ó ṣeé ṣe kó fa àìrọ́mọbí tó bá pọ̀ jù, torí àwọn ọtí yẹn náà, ó níbi ẹ̀yà ara tí ọtí máa ń pa. Tán bá dẹ̀ ti pa àbí ẹ̀yà ara yẹn, ó ṣeé ṣe kó lọ ní ìpalára fún ibi tó bá fẹ́ lóyún.
Tá bá ní ká wá wò ó, nígbà tẹ́ ti sọ ń sìn pé kinní yẹn ó wọ́pọ̀ gan, àmọ́ èyí tẹ́ mẹ́nubà ni pé wọ́n ń pẹ́ kó tó lọ ilé ọkọ. Ọ̀rọ̀ wọn ń pẹ́ kó tó lọ ilé ọkọ yìí, ó kọ aráalé, ó kọ
Ó kọ ara ilé, ó kọ ará ìta.
Ó kọ ará ìta. Ọ̀rọ̀ pọ́npẹ́ ẹlòmíì pàápàá tí tọkùnrin ò bá wá, báwo ló ṣe fẹ́ lọ ilé ọkọ? Torí tá a bá ní ká wò, oríṣiríṣi nǹkan ló rọ̀gbà yí kínní yìí. Obìnrin míì pàápàá kò wọ́n òun fúnra ẹ̀ láti ṣì wà nílé bàbá ẹ̀. Ẹlòmíì iṣẹ́ á máa fà á tí kò ráyè. Báwo lẹ ṣe wò ó pé a ṣe lè dọ́gbọ́n sí i ní apá ibẹ̀yẹn ká tó tẹ̀síwájú?
Ó ní bí àwọn bàbá wa ṣe ń ṣe láyé ìgbàanì, tó jẹ́ wípé tí obìnrin tán bá ti, ó ní àwọn àṣà tá a máa ń ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn wúńdíá wọ́n máa jó. Ó ní ọdún tó máa ń ṣe, gbogbo àwọn tó jẹ́ wúńdíá á jáde síta, wọ́n á jó. Irú àwọn ṣíṣe yẹn ó máa ń ran àwọn obìnrin tí ò tí ì dàgbà jù lọ́wọ́, torí tó bá ti wá jó nígboro, àwọn á ti kó àwọn ọ̀dọ́mọkùnrin náà, wọ́n á máa wò wọ́n ibi tí wọ́n ti ń jó. Ọkùnrin mi á wò pé, ah, lágbájá lè òun gbádùn bó ṣe ń jó. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe ètò bí wọ́n á ṣe fẹ́ra sílé. Èmi máa lérò pé tá a bá lè padà sí àwọn àṣà wa ní ayé ọjọ́ yẹn, ó máa ràn wá lọ́wọ́. Gbogbo àwọn obìnrin wa láyè sí wọn lóbìnrin ìgbàlódé ni wọ́n. Kọ̀ǹpútà age la wà.
Gbogbo ohun gbogbo ti yí padà.
Gbogbo Gbogbo ti yí padà, gbogbo nǹkan kọ̀ǹpútà, kọ̀ǹpútà, kọ̀ǹpútà yẹn náà, ó yẹ ká máa ṣe, ká má gbàgbé àwọn ìṣe ìṣẹ̀ǹbálẹ̀ wa ni.
Ẹ bá ní kẹ́ tún wò ó náà lọ́nà mi, ẹ rí i pé àwọn ẹlòmíràn tó ń gbọ́ wa ń lé bá máa wò pé, ah, ìgbà tí dókítà ti sọ pé between 18 and 25 years ló dáa. Ẹlòmíì á kàn wò pé ó tiẹ̀ ná ọ̀dọ́mọkùnrin kan ládùúgbò mi tó ti ń yínjú sí mi látijọ́ yìí, tó dẹ̀ ti gbọ́ pé dókítà ti sọ pé tóun ò bá bímọ láti ọyẹ ọdún yìí títí dé ọdún yìí, ó máa le fóun pàápàá láti ẹ mọ̀ pé ṣé ẹ rò pé àrùn àbí kì í tiẹ̀ ṣe àrùn báyìí pé kíyàn kàn lọ lóyún fún ẹni tó wùn nítorí pé ó fẹ́ faramọ́.
Ìyẹn Ìyẹn náà ní ewu tiẹ̀, ó ní ewu tiẹ̀. A máa fi ọgbọ́n ṣe náà ni ẹ̀ á dẹ̀ máa gbàdúrà sọ́lọ́run pé kí Ọlọ́run kí ó, gẹ́gẹ́ bí obìnrin o tó fẹ́ lọlé ọkọ o, kí Ọlọ́run kó bá wa da orí ọkùnrin tó rí ẹ pé, ọkùnrin tó jẹ́ ọkùnrin tó mọṣẹ́, ọkùnrin tó dẹ̀ tí òun ṣe ọkùnrin tó kàn fẹ́ wá ṣeré, kọ́lọ́run darí orí ọkùnrin yẹn, kọ́lọ́run dá sí ọ̀dọ̀ àwọn obìnrin wa.
Kọ́ lè tètè ṣe
Kán lè tètè ṣe nǹkan tó tọ́, torí mi ò sọ pé obìnrin tó bá ti ju 25 lọ ò lè lóyún, àmọ́ tó bá ti ń kọjá 25 age yẹn, ó ti ń di pé àwọn kọ̀ọ̀kan kan á máa ṣẹlẹ̀ àti wá lè lóyún, á wá máa lọ sílẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ ṣé, dókítà wa. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà ọ̀rọ̀ ovulation àti nǹkan oṣù yìí, torí mo máa ń gbọ́ àbí bíi pé mo mọ̀ pàápàá pé obìnrin tí ò bá ṣe ovulation kò lè ṣe nǹkan oṣù. Tó o bá dẹ̀ ṣe nǹkan oṣù, o ò ní lè bímọ. Àárín yẹn ó dí, ẹ bá wa.
Kí n bá wa tú sílẹ̀. Ẹ ṣé gan, atọ́kùn. Ó ní bí màá ṣe ṣàlàyé. Ìgbà tí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń rí nǹkan oṣù, bíi ọdún 12, ọdún 13, àwọn obìnrin míì gan ọdún 11 wọ́n á ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù. Obìnrin míì gan ọdún 10 láyé ìsìn. Iye àwọn nǹkan oṣù tán obìnrin yẹn á kọ́kọ́ ṣe fún ọdún 1 sọ́dún 2, ó ṣeé ṣe kí nǹkan oṣù yẹn kó má máa wá lóṣù lóṣù, Kó máa ṣe ségesège.
Kó máa ṣe ségesège.
Irú àwọn nǹkan oṣù báyẹn, ṣàṣà ni pé irú obìnrin yẹn á ní nǹkan tá a máa ń pè ní ovulation. Ovulation ni pé kí ẹyin kó jáde nígbà tí ó ti tó, ẹyin yẹn lẹ̀ ló máa di ọmọ.
Ṣé àlàyé tí mo ṣe yẹn, ṣé ó Obìnrin tí ò bá ovulate kò lè ṣe
Ó yẹ bẹ́ẹ̀, ó bá mu. Ó lè ẹ̀hẹ́n. So tí obìnrin tó bá dẹ̀ ti wá dé ìgbà kan bíi ọdún 14, ọdún 15, gbogbo nǹkan oṣù tóbìnrin bá ń ṣe nínú nǹkan oṣù yẹn á ovulate. Nǹkan tí mò ń tọ́ àti sọ ni pé ó ṣeé ṣe kóbìnrin rí nǹkan oṣù kó má ovulate, but tí obìnrin ò bá ovulate, kò lè lóyún.
Nǹkan méjì ni.
Ẹ̀hẹ́n, obìnrin lè ṣe Ó lè má ovulate kó rí nǹkan oṣù, àmọ́ tí obìnrin ò bá ovulate, Kò lè bímọ, torí ẹyin ló máa ń jáde nígbà ovulation, ẹyin yẹn ló dẹ̀ máa di ọmọ.
Má ovulate, kò rí nǹkan oṣù ẹ̀. Tí ò bá kò lè bímọ.
Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé obìnrin tó bá ń rí nǹkan oṣù ẹ̀ Tó ti ju age of 15 lọ, tó bá ń rí nǹkan oṣù ẹ̀ lóṣooṣù, that means pé obìnrin yẹn ó ń ovulate nìyẹn. Torí tí obìnrin ò bá máa ovulate, tó bá ṣe oṣù kan tó rí nǹkan oṣù, oṣù kejì ó rí nǹkan oṣù, kò ovulate, kò ní rí nǹkan oṣù lóṣù kẹta.
Oṣù kẹta.
Ó dẹ̀ lè má wàá rí nǹkan oṣù fún bí oṣù 2, 3, ìgbà míì gan ọdún kan, nítorí pé kò rí ovulation. Àmọ́ ó ní nǹkan tá a máa ń ṣe sí. Àwọn obìnrin tó máa ń nírú ìṣòro yẹn, wọ́n máa ń pọ̀. A máa ń pè wọ́n ní anovular infertility. Tí obìnrin yẹn ò bá ti rí nǹkan oṣù, ó ní àwọn àyẹ̀wò tá a máa ṣe, àwọn àyẹ̀wò ẹ̀jẹ̀. A máa ń pe kinní kan ní àwòrán scan. Tá a bá máa fi ṣe, tóbìnrin bá ovulate, a máa mọ̀. Tí ò bá ovulate, a máa mọ̀. Tí ò bá dẹ̀ ovulate, ó ní oògùn tá a lè fún tá a fi bẹ̀rẹ̀ sí ovulate.
Ẹ bá wa ṣe àlàyé, obìnrin mi ò pàápàá kò mọ̀gbà tó ń ovulate. Báwo gan la ṣe lè mọ̀ pé ìgbà yìí sígbà yìí o, mò ń ovulate? Nípa bẹ́ẹ̀, tí bá súnmọ́ ọkùnrin,
ó ṣeé ṣe kí ó lóyún.
Ẹ bá wa ṣe àlàyé ẹ̀.
Ní àwọn obìnrin tó púpọ̀ ló máa ń rí nǹkan oṣù wọn lẹ́ẹ̀kan lóṣù, tó jẹ́ pé tó ń bá dẹ̀ ka iye ọjọ́ tí wọ́n fi ń rí nǹkan oṣù kan sí nǹkan oṣù kejì, ó máa jẹ́ bí ọjọ́ 28 tá a máa ń pè ní 28 days. Ìgbà tí obìnrin máa ovulate, ó máa ń wà bí àárín, ó máa wà láàárín ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ nǹkan oṣù àkọ́kọ́ sí ìgbà tó máa bẹ̀rẹ̀ nǹkan oṣù èkejì. Tá a bá dẹ̀ kà á níye ọjọ́, á jẹ́ bí ọjọ́ 14. Àmọ́ àwa dókítà, a máa ń sọ fún wọn pé tó bá jẹ́ pé 28 days ni wọ́n fi máa ń rí nǹkan oṣù wọn, wọ́n fi máa ń rí nǹkan oṣù every 28 days, wọ́n á kà á láti day 12, that's ọjọ́ 12, sí day 17, that's ọjọ́ 17. Láàárín day 12 sí day 17 yẹn, tí wọ́n bá bá ọkọ wọn ní ìbálòpọ̀, ààyè àti lóyún ó máa yọ dáadáa. Ìdí dẹ̀ ni pé láàárín day 12 and day 17 yẹn, fúnrú àwọn obìnrin báyẹn, òun ni wọ́n máa ń ovulate. Ọjọ́ tí obìnrin máa ovulate, ó lè má jẹ́ ọjọ́ kan nìkan, ó lè má jẹ́ 14th day, ó lè jẹ́ 12th day, ó lè jẹ́ 13th day, ó lè jẹ́ 15th day. Ìdí dẹ̀ ni pé ó tún ní àwọn nǹkan kan tó máa ń tún ó máa affect ọjọ́ tí obìnrin á ovulate. Obìnrin tó bá yẹ pé ó ti ṣiṣẹ́ tó ti rẹ̀ ní láàárín oṣù yẹn, àbóbìnrin tó jẹ́ pé bóyá ọkàn ẹ̀ ò balẹ̀, obìnrin tó jẹ́ pé bóyá ó ń jẹun jù, obìnrin tó jẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàárín ìdílé tí ò lè sùn, irú àwọn obìnrin yẹn, ọjọ́ tó yẹ kó ovulate lè sún síwájú díẹ̀.
Ó dáa, ẹ ṣé dókítà wa ká.
Àmọ́ kí n tó kí n tún sọ wípé ó tún ní àwọn àpẹẹrẹ kan tóbìnrin máa lé tó máa rí lára ẹ̀ tó fi lè mọ̀ pé ó dàbẹ́ pé mo ti fẹ́ ovulate.
Ṣe rí dókítà wa, kẹ́ tó mẹ́nu bà àwọn àpẹẹrẹ yẹn, ẹ já dókè lọ́hùn. Ẹ̀yin aráalé, àti kúrò ń bí a ṣe wà lórí ọ̀rọ̀ ìṣòro àìrọ́mọbí yìí. Dókítà wa náà dẹ̀ sì wà níkàlẹ̀ tó sì ń yànnàná bá a ṣe lè kó wàhálà yìí kúrò nílẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú lórí ètò, ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ àti ìrìn jìnnà púpọ̀ náà, ọ̀rọ̀ àìrọ́mọbí náà la ṣe ń sọ. Dókítà wa náà sì wà ní ìkàlẹ̀ yẹn, Dr. Ayọ̀délé Stephen, wọ́n sì wà níkàlẹ̀. Ẹ ká tó lọ fún ìsinmi, ẹ fẹ́ sọ fún wa àwọn àpẹẹrẹ, àwọn ohun tí obìnrin pàápàá máa rí tí ó máa fi mọ̀ pé òun ò lè Bímọ bí òun ò rí nǹkan oṣù rẹ̀?
Àwọn àpẹẹrẹ tí mo fẹ́ fi tó wa létí, òun ni àwọn àpẹẹrẹ tí obìnrin á rí tó máa fi mọ̀ pé ó ti tó time tí ó máa rí ẹyin tá a máa ń pè ní ovulation.
Ovulation.
Àpẹẹrẹ àkọ́kọ́ ni pé tó bá ti ń tó àkókò tí obìnrin máa rí ovulation, ara obìnrin yẹn á lọ díẹ̀ ju bó ṣe yẹ lọ. Tó bá a máa ń pè ní body temperature, ó máa lọ sókè díẹ̀, tí kì í dẹ̀ ń ṣe pé ibà ló ń ṣe. Tóun gan bá tó bá jẹ́yàn kan tó máa ń tó ní nǹkan tó máa fi ń wọn temperature ara, òun gan á rí i pé ara ẹ̀ máa lọ díẹ̀ ju tẹ́lẹ̀.
Wọ́n dẹ̀ lákìyèsí òun fúnra ẹ̀ á mọ̀.
Á mọ̀. Tó bá fọwọ́ kan ọrùn ẹ̀, á ṣàkíyèsí pé ara òun lọ díẹ̀. Ìyẹn làpẹẹrẹ àkọ́kọ́. Then tó bá jẹ́ àwọn ó láwọn obìnrin tó jẹ́ pé tán bá fẹ́ wẹ̀ láàárọ̀, ó ní bọ́n ṣe máa ń kí ọwọ́ bọ ojú ara wọn. Now, tí obìnrin bá kí ọwọ́ bojú ara ẹ̀, tó bá yọ, ó ní kíní àwọn nǹkan kan a máa ń pè ní mucus, a máa ń pè ní cervical mucus, tó máa ṣe sí ọwọ́ obìnrin yẹn. Tó bá ti ń tó àsìkò tí ó máa rí ovulation, kíní cervical mucus yẹn, tó bá ti kí ọwọ́ ẹ̀ tó yọ, tó bá ya ọwọ́, kíní cervical mucus yẹn, á rí i pé ó nà bí pé ó fà.
bí pé ó
Tó bá dẹ̀ tó ìfà, tó bá tiẹ̀ fọwọ́ fà á, ó lè fà gan-an lọ púpọ̀. Ó ní orúkọ tá a máa ń pè lédè Gẹ̀ẹ́sì, àmọ́ mi ò ní fẹ́ lo orúkọ yẹn. Tó bá ti ń di pé kíní yẹn tó ń fà dáadáa, ó ti ń ovulate lọ́wọ́ nìyẹn. Obìnrin míì tó bá dẹ̀ ń ṣàkíyèsí dáadáa, ìgbà tó máa ovulate, ó máa ní ibi ìsàlẹ̀ ikùn ẹ̀ á ro, á kọ̀ dùn díẹ̀. Dídùn yẹn ò dẹ̀ kí ń ṣe nǹkan tó máa dùn fún ọjọ́ kan, ó kọ̀ lè wá. Dídùn yẹn á kọ̀ wá, ó lè jẹ́ lápá ọ̀tún. Tó bá jẹ́ pé apá ọ̀tún lẹ́yìn yẹn ti fẹ́ jáde, apá ọ̀tún ló máa dùn. Tó bá dẹ̀ jẹ́ apá òsì lẹ́yìn fẹ́ ti jáde, apá òsì là á dùn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹyin méjì ló fẹ́ jáde, bíi pé bóyá ó fẹ́ níbejì, apá méjèèjì ló máa máa dùn, àmọ́ nísàlẹ̀ nísàlẹ̀ ikùn ni. Kò dẹ̀ ní dùn obìnrin yẹn ju wákàtí kan lọ. Lẹ́yìn wákàtí kan, á tún lọlẹ̀. Dídùn yẹn, òun ló fún wa ní àmì pé ẹyin yẹn ó ti jáde. So àwọn obìnrin míì máa ń ṣàkíyèsí, àwọn míì ò ní ṣàkíyèsí.
Àwọn onípapá máa sọ pé ẹ̀yìn dídùn, ṣé ẹ̀yìn dídùn ó ní kankan ṣe pẹ̀lú pé bóyá nǹkan oṣù èèyàn ó ti ń bọ̀ lọ́nà báyẹn?
àmọ́ Tó bá jẹ́ nǹkan oṣù ni, ẹ̀yìn á dùn obìnrin, ìsàlẹ̀ ẹ̀yìn á dùn obìnrin, ó dẹ̀ lè dùn wọ́n wá wájú. Ìyẹn ti fún wọn ní àmì pé nǹkan oṣù ló fẹ́ jáde. Àmọ́ tó bá jẹ́ ovulation, kò yẹ kẹ́yìn dùn obìnrin.
Ẹ ṣé.
Ó dẹ̀ ṣe pàtàkì kí n tún sọ ọ̀rọ̀ kan. Bọ́lọ̀ ń ṣe dá àwa èèyàn, ó fẹ́ yàtọ̀ díẹ̀ sí bọ́lọ̀ ń ṣe dá àwọn ẹranko. Àmọ́ tí obìnrin tó bá ti tó àsìkò tí ó fẹ́ ovulate, gbogbo ẹranko, ó máa máa ní bó ṣe máa ṣe obìnrin yẹn pé kó òun ní ìbáṣepọ̀. Feeling yẹn ó máa wá, á máa ṣe obìnrin yẹn pé why kí òun lọ ní ìbáṣepọ̀. But àwa ọkùnrin, àwọn ẹranko, òun náà máa ń pè pé ẹranko wà on heat. Àmọ́ àwa èèyàn, a máa ń ní what we call self control, torí obìnrin ò kàn lè máa rìn gbòòrò báyìí kó ní ó ń ṣe òun báyẹn, kó kọ̀ kí èèyàn kan mọ́lẹ̀, wọ́n máa nà án lẹ́gba ni pé kí ló ń ṣe. Àmọ́ ní àwọn obìnrin tó bá ń ṣàkíyèsí, àpẹẹrẹ yẹn náà máa ń wà.
Àwọn ọkùnrin wa ń kọ́, àwọn lápẹẹrẹ kankan?
Ọkùnrin ò ní àpẹẹrẹ. Ìdí dẹ̀ ni pé nǹkan èso ọkùnrin ò kí ń ní àsìkò tí èso yẹn máa ń tán.
Ṣé pé ó ń lọ ni?
Bó tiẹ̀ bọ́kùnrin yẹn pé 200 years, tó bá ṣáà ti wà láyé, èso á jáde.
Tá bá ní ká wo àárín yẹn, Ọlọ́run kò ṣẹ́ṣá, a lè ro Ọlọ́run lẹ́jọ́. Ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ ìju yìí. Ṣé obìnrin tó bá ní àrùn ìju, ṣé irú obìnrin bẹ́ẹ̀ pàápàá ṣó lè rọ́mọ bí?
Oyún ìju fúnra ra ẹ̀.
Oyún gangan ni.
A máa ń pè lóyún ìju, òun ni fibroid. Oyún ìju Ó lè fa ìfàsẹ́yìn fún obìnrin láti lóyún. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ó ṣeé ṣe kéèyàn kóbìnrin lóyún ìju kó má lè lóyún. Ó dẹ̀ ṣeé ṣe kóbìnrin lóyún ìju kó lóyún. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé oyún ìju yẹn, ó ní iye tó máa jẹ́. Tó bá jẹ́ oyún ìju ẹyọ kan péré ni, tó dẹ̀ jẹ́ pé ibi tó wà kò sún mọ́ inú ilé ọmọ, ó lè má dí àti lóyún lọ́wọ́. Tóyún ìju yẹn tó bá wà ní inú ibi tí ẹ̀kọ́ ọmọ ti dàgbà sí, kò ní jẹ́ kí obìnrin yẹn lóyún. Tóyún ìju bá dẹ̀ pọ̀, tó jẹ́ torí oyún obìnrin míì, oyún ìju tó máa ní á tó 10, 20, 30. In fact, èyí tí mo ti yọ tó pọ̀ jù is about 112 or so nínú obìnrin kan tó kún bucket kan. Irú obìnrin yẹn kò sí ni kò lè lóyún tá a bá yọ. Àmọ́ tó bá jẹ́ pé iye oyún ìju yẹn ò ju ẹyọ kan sí méjì lọ, tí ò dẹ̀ sí nínú ilé ọmọ, tí ò sí nínú ibi tọ́mọ á ti dàgbà, a máa ń pè bẹ̀ ní endometrium, tí kò bá sí níbẹ̀, obìnrin lè lóyún, ó dẹ̀ lè bímọ pẹ̀lú oyún ìju.
Ẹ ṣé, dókítà. Ó wù mí ká máa bá ètò yìí lọ, àmọ́ àkókò tí ń kó wa ní pápámọ́ra. Àmọ́ kí ẹ tó lọ, mo fẹ́ kí a tó kọjá sọ̀hún, torí àwọn aráalé pàápàá wọ́n ní àwọn ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ yín tẹ́ máa bá wa dá wọn lóhùn lórí ètò. Àmọ́ kó tó di pé a kọjá lọ síbẹ̀, ẹ ní gbogbo ohun tẹ́ ti ń sọ pàápàá látàárọ̀, báwo lẹ ṣe rò wípé a ṣe lè mú ọ̀rọ̀ àìrọ́mọbí yìí pàápàá kúrò gan-an? Báwo la ṣe lè wò sàn? Ṣó ṣe é wòsàn pátápátá?
Ó ṣe é wòsàn, àmọ́ ó ní ipa tí ọkùnrin àti obìnrin gbọ́dọ̀ kó. Tí ọkùnrin àti obìnrin tán bá ti ń ní ìbáṣepọ̀, tó dẹ̀ tí wọ́n ti ní ìbáṣepọ̀ fún ọdún kan, tí wọ́n ṣàkíyèsí pé wọn ò lè tí ì rí oyún ní, kí wọ́n má jáfira, kí wọ́n tètè lọ sí hospital, kí wọ́n lọ rí dókítà. Ó ní àwọn àyẹ̀wò tá a máa ṣe fọ́kùnrin, ó láyẹ̀wò tá a máa ṣe fóbìnrin. Tá a bá máa fi ṣe àyẹ̀wò yẹn, ó yẹ ká lè mọ ibi tí wàhálà yẹn ti ń bọ̀. Ní ipa tàwọn ọkùnrin, irú aṣọ tí wọ́n ń wọ̀, irú pátá tọkùnrin ń wọ̀, tó ń wọ̀ sábẹ́, ó ṣe pàtàkì. Pátá tí wọ́n máa ń fún ọkùnrin nímọ̀ràn láti wọ̀ ni pé pátá yẹn, ó gbọ́dọ̀ fi ààyè kí atẹ́gùn lè fẹ́. Kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ pátá tó ki, kò dẹ̀ gbọ́dọ̀ tún jẹ́ pátá nylon. Àwọn tó máa ń wọ pátá nylon làwọn tó máa ń lọ sí swimming pool. Tó bá pé wọ́n fẹ́ swim, wọ́n lè wọ pátá nylon bọ̀, kán má wọ pátá nylon káàkiri. Pátá tó fún ọkùnrin láàyè. Mo dẹ̀ ti ṣàkíyèsí, mo sọ àlàyé pé kán má máa gbé ẹ̀rọ ìléwọ́ wọn, kán má máa gbé síbi àpò ṣòkòtò, kán máa mú dání sọ́wọ́ tàbí kán lọ ra pouch tó máa máa fi gbé kọ́rùn. Mo dẹ̀ tún ṣàlàyé pé ọkùnrin kò bá tó bá ti ń bóbìnrin ní ìbáṣepọ̀, tó bá jẹ́ pé ara ọkùnrin yẹn ń gbóná tàbí tí tó bá tọ̀ títọ̀ ń ta wọ́n, kí wọ́n má dúró dìgbà tí àìsàn máa fi di nǹkan tó le, kí wọ́n tètè lọ sí hospital. Kí wọ́n má lọ sáwọn fẹ́ lọ sí àwọn tó ń ta oògùn pé kí wọ́n kọ̀ fún wọn Lampiclox, torí ẹlòmíì á kọ̀ lọ síbi pharmacy, á lọ chemist, á ní ìtọ̀ ń ta òun, á ní kí wọ́n ka oògùn òun fóun, wọ́n á kọ̀ ka àkàpọ̀. Nǹkan tó máa ń fa problem nìyẹn, because ó ṣeé ṣe kó jẹ́ pé oògùn tó máa kà fún wọn kó má lè ṣe iṣẹ́ láti treat problem tí wọ́n ní. Nítọ̀dọ̀ obìnrin, tó bá ṣeé ṣe kí àwọn obìnrin kán má máa lọ ṣẹ́ oyún. Èmi ò bá ní obìnrin, oyún tóbìnrin bá ní, ó wá bẹ́ẹ̀ ni kó bí. Àmọ́ obìnrin míì á ní tóun bá bírú ọmọ yẹn, wàhálà tó máa fà fóun á pọ̀. Ó better kí obìnrin kó ṣe fètò sí ọmọ bíbí. Oríṣiríṣi fètòsí ló dẹ̀ wà. Obìnrin tí ò bá dẹ̀ fẹ́ ṣe àwọn fètòsí tí a máa ń sọ, tóun àti ọkùnrin bá fẹ́ jọ ní ìbáṣepọ̀, ó ní irú fètòsí tó simple, a máa ń pè ní condom, kí ọkùnrin lo condom. Tọkùnrin ò bá dẹ̀ fẹ́ lò ó, condom obìnrin wà tí obìnrin lè lò, tó jẹ́ pọ́kùnrin gan ò ní mọ̀ pé obìnrin lò ó.
Gbogbo eléyìí náà láti fi dáwọ́
àìrọ́mọbí dúró.
Ó dáa náà, dókítà wa, ẹ ṣé. Ó dáa, kí ni ọ̀rọ̀ ìparí Ní orí àkòrí tòní.
Ọ̀rọ̀ ìparí tí mo kàn máa sọ ni pé àìsàn àìrọ́mọbí kò jẹ mọ́ obìnrin nìkan.
Ẹ ṣé o.
Ó jẹ mọ́ obìnrin, ó ta bá ọkùnrin. Kí àwọn ọkọ wa kán má máa kọ̀ tí àwọn obìnrin wa síta pé kán lọ wá solution sí àìrọ́mọbí wọn. Ó ṣe pàtàkì kí àwọn méjèèjì kán jọ máa lọ rí dókítà wọn, kán lè rí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ àìrọ́mọbí. Ọlọ́run á dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé lẹ́ẹ̀kan sí i. Ó dáa náà, ẹ̀yin aráalé, òun ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà ọ̀fun ò jẹ́. Gbogbo bí dókítà wa ṣe ń ṣàlàyé bẹ́ẹ̀ ló wù mí ká máa béèrè béèrè lọ, ká máa lọ, àmọ́ kò sí àkókò mọ́. Àmọ́ mo lérò pé ẹ ti gbọ́ gbogbo àlàyé tán ṣe fún wa, torí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ti kẹ́ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó dẹ̀ ṣe kókó, èyí tí mo ti mú sọ́wọ́ àlàáfíà mi tí mi ò ní fi jẹun rárá. So mo lérò pé ẹ̀yin náà ti mú títí yín dání pé ẹ máa ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Wọ́n ti sọ pé kẹ́ ẹ máa lo rọ́bà ìdáàbòbò. Àwọn obìnrin náà, wọ́n ní kẹ́ ẹ dẹ́kun oyún ṣíṣẹ́. Tó ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lórí Ìlera Lọ́rọ̀ lónìí. Mo lérò wípé ẹ ti gbádùn gbogbo ohun tá a sọ lórí ètò lónìí. Ẹ pàdé mi lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Ẹ káàbọ̀ sí abala Ìwọ àti Dókítà Rẹ lórí ètò yín, ètò wa, Ìlera Lọ́rọ̀, láti ìkànnì Kaftan TV èdè Yorùbá ní ìpínlẹ̀ Ondo. Lórí ètò yìí la ti máa ń fún àwọn aráalé láàyè láti ṣe ìbéèrè nípa nǹkan tí ó ń rú wọn lójú tàbí àwọn ìbéèrè tí wọn ò tí ì láǹfààní láti bi àwọn dókítà kọ̀ọ̀kan. Lórí ètò lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àìrọ́mọbí. Nísìnyí ni wọ́n sì máa béèrè àwọn ìbéèrè wọn. Orúkọ mi ni Ọmọ́wùnmí ọmọ Òdúlẹ̀yẹ, máa bá mi ká lọ. Kí lorúkọ yín àti wípé iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò?
Orúkọ mi ni Imam Isahak Ibrahim. So mo jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ ìjọba àti ti ilé kéwú.
Ó dáa sà. Ìbéèrè wo lẹ̀yin ní láti béèrè lórí àìrọ́mọbí sà?
Nípa ètò àìrọ́mọbí, ìbéèrè tí mo ní láti béèrè ń bẹ̀ ni pé ìjà aláwọn kankan pàtó tá a lè rí dìmú wípé nǹkan báyìí o inú ń fa àìrọ́mọbí. Ṣé ó níṣẹ́ tọkùnrin tó lè ṣe tó lè dènà àìrọ́mọbí fún? Ṣó níṣẹ́ tóbìnrin lè ṣe tó lè dènà àìrọ́mọbí fún?
Kò sí nǹkan pàtó tí ó lè fa àìrọ́mọbí. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ní ipa tí ọkùnrin, ó ṣeé ṣe kí ọkùnrin yẹn kó lọ ti kó àìsàn àtọ̀sí tá a máa ń pè ní gonorrhea, ó ti lè kó àìsàn syphilis, ó ti lè kó oríṣiríṣi àìsàn nípa pé ó ń ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin. Àwọn àìsàn yẹn dẹ̀ lè fà á kí ọkùnrin kó má lè fún obìnrin lóyún. Ó dẹ̀ tún láwọn àìsàn náà tóbìnrin náà lè ní, àwọn àìsàn kòkòrò oríṣiríṣi, àwọn àìsàn bíi fibroid, àwọn àìsàn bíi nǹkan tá a máa ń pè ní pelvic inflammatory disease. Àwọn àìsàn míì gan wà tó jẹ́ pé obìnrin yẹn ò ní máa rí nǹkan oṣù. Irú àwọn àìsàn báyẹn ó lè fà á kóbìnrin náà kó ní àìrọ́mọbí. Kò sí nǹkan pàtó tó jẹ́ pé ó lè fa àìrọ́mọbí. Pẹ̀lú wọ́n tá a máa ń pè ní science, èmi ò rí iṣẹ́ kan tí obìnrin lè ṣe tó lè fa àìrọ́mọbí. Kò sí iṣẹ́ kankan. Láyé ijọ́ yẹn náà máa ń sọ pé tí obìnrin bá ń jókòó sí, tó bá ń wa mọ́tò, àgàgà àwọn bọ́ọ̀sì tó jẹ́ pé engine bọ́ọ̀sì yẹn wà ní abẹ́ driver's seat, ó ṣeé ṣe kírú àwọn bọ́ọ̀sì yẹn fa wàhálà. Àmọ́ àwọn ayé ìsín, àwọn buses tí wọ́n ń ṣe láyé ìsín, iwájú ni engine wọn máa ń wà tàbí kí engine wọn wà lẹ́yìn. A kì í rí bọ́ọ̀sì tí engine yẹn wà lábẹ́ seat mọ́. So kò sí iṣẹ́ kan tóbìnrin ń ṣe tó lè fa àìrọ́mọbí.
Orúkọ yín àti wípé iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò?
Orúkọ mi ni Akínọlá Ezekiel Afọlábí. Iṣẹ́ bọ́ọ̀ gbígbẹ́ tàbí gbogbo iṣẹ́ tó bá jọ mọ́ ọ̀rọ̀ omi lèmi yàn láàyò.
Ó dáa. Ìbéèrè wo lẹ̀yin ní láti béèrè lórí àìrọ́mọbí?
Ìbéèrè mẹ́ta péré náà ni mo ní fún dókítà wa. Ìbéèrè kìíní ni pé ṣé àìrọ́mọbí tàbí àìtètè rọ́mọbí ṣó jẹ́ àjogúnbá?
Torí ọmọbìnrin mi á ní pé kí ìyá mi tó bí mi, ó pẹ́ káwọn náà tó bímọ. Ẹlòmíì á ní pé ìyá ìyá mi náà, ó pẹ́ káwọn náà tó rọ́mọ bí. Ṣé ó jẹ́ àjogúnbá? Ìyẹn ìkíní. Ìkejì, ṣé téèyàn bá ṣe àwọn ìfètòsọ́mọ bíbí kan tán bá yọ kúrò létà, ṣé ó náà máa ń fà á tó máa ń fa àìtètè rọ́mọ bí? Dẹ́ ìbéèrè kẹta ni pé ṣé oyún ṣíṣẹ́ lọ́pọ̀ ìgbà, ṣó máa ń fa àìrọ́mọ bí náà? Nítorí àti ráwọn tó ṣẹ́yún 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 tó dẹ̀ jẹ́ pé bó tún ṣe wọlé ọkọ, ẹsẹ̀kẹsẹ̀ náà rọ́mọ bí. A sì rẹ́ni tó jẹ́ pé kò tiẹ̀ ṣẹ́ kankan rárá, òun náà délé ọkọ, kò tètè rọ́mọ bí. So ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta fún dókítà.
Àìrọ́mọbí ò kì í ṣe nǹkan tí èèyàn máa ń jogún bá, torí àìsàn àjogúnbá òun la máa ń pè láwọn hereditary disease. Kò sí obìnrin tó máa ń kó àìsàn àìrọ́mọbí láti ọ̀dọ̀ ìyá ẹ̀, kò dẹ̀ sí obìnrin tó máa ń kó àìrọ́mọbí láti ọ̀dọ̀ bàbá ẹ̀. Every case of infertility, obìnrin yẹn ó máa ń ní problem yẹn bó ṣe ń dàgbà ni. Ìfètòsí ọmọ bíbí, bí mo ṣe rí i sí, ó pé oríṣiríṣi. Kò dẹ̀ sí eléyìí tí sáyẹ́ǹsì ti sọ fún wa pé ó lè fa àìrọ́mọbí. Àmọ́ ó ṣe pàtàkì kí n tún sọ kinní kan pé àwọn fètòsí náà, ó ní eléyìí tá a máa ń pè ní permanent family planning. Permanent family planning yẹn, wọ́n máa gbé obìnrin yẹn lọ sí ilé iṣẹ́ abẹ. Wọ́n máa fi okùn, ó ní irú okùn tá a máa ń lò, a máa fi so okùn ilé ọmọ, àwọn okùn ilé ọmọ méjèèjì tá a máa ń pè ní fallopian tube. Tá a bá ti so okùn ilé ọmọ yẹn, ó ṣeé ṣe kí obìnrin yẹn kó má lè ní oyún mọ́. Àmọ́ ìyẹn permanent ni. Irú obìnrin báyẹn, kó tó wá ṣe permanent family planning, á ti bí gbogbo ọmọ tó fẹ́ bí tán. Nítorí náà, àwọn eléyìí tá a máa ń pè ní normal temporary family planning, àwọn fètòsí yẹn, wọn ò lè fa àìrọ́mọbí. Tí obìnrin bá ń ṣẹ́ oyún, tó ń ṣẹ́ oyún léraléra, ó ti ṣẹ́ oyún tó ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún, ó ní àwọn àìsàn tí irú obìnrin yẹn tó lè ní. Àwọn àìsàn tí obìnrin tó bá dẹ̀ ti ṣẹ́ oyún ní ìgbà púpọ̀ tóbìnrin máa ń ní, ó lè fa àìrọ́mọbí.
Ẹ̀yin yàn láàyò.
Orúkọ mi ni Omozupia Precious, teacher ni olùkọ́, iṣẹ́ olùkọ́ ni mò ń ṣe.
Ó dáa, ìbéèrè wo lẹ̀yin ní láti béèrè lórí àìrọ́mọbí?
Ìbéèrè mi ni pé ṣé téèyàn bá tètè ṣègbéyàwó, bóyá ní ọjọ́, torí àwọn èèyàn máa ń sọ pé àìtètè ṣe ìgbéyàwó pé ó máa ń fa kéèyàn má tètè rọ́mọ bí lásìkò. Ṣé àìtètè ṣe ìgbéyàwó náà máa ń fa àìtètè rọ́mọ bí? Àti pé ṣé ọjọ́ orí náà wà pẹ̀lú àìtètè rọ́mọ bí?
Àìtètè ṣe ìgbéyàwó, ó máa ń fa àti ní oyún, ó máa ń fà á sẹ́yìn. Ó ní age tí obìnrin a máa ń pè ní peak fertility age fún àwọn obìnrin. Age yẹn ni láàárín ọdún 18 sí ọdún 25, that is 18 years to 25 years. Tí obìnrin bá ti ń kọjá 25 years, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn àìsàn kéékèèké kan á ti máa bẹ̀rẹ̀ sí í yọjú. Ìgbà yẹn ni àìsàn bíi fibroid á ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn ni àwọn àìsàn bíi ìtọ̀ ṣúgà, àwọn àìsàn oríṣiríṣi, pelvic inflammatory disease, ó ti lè bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Àwọn àìsàn báyìí dẹ̀ lè fa kí obìnrin yẹn kó má lè tètè ní oyún. So ó máa ń wà most important kóbìnrin kó ti bẹ̀rẹ̀ sí í bímọ ẹ̀ as soon as possible.
Kí lorúkọ yín àti wípé iṣẹ́ wo lẹ yàn láàyò?
Iṣẹ́ tí mo yàn, orúkọ mi ni Ellen Adédèjọ. Iṣẹ́ tí mo yàn láàyò ni iṣẹ́ ọjà títà, caterer.
Ó dáa, ìbéèrè wo lẹ̀yin ní láti béèrè lórí àìrọ́mọbí?
Ìbéèrè tí mo ní láti béèrè lórí àìrọ́mọbí ni ó tó bí méjì. Ìbéèrè àkọ́kọ́, ọ̀pọ̀ àwọn ọmọge tán bá ṣẹ̀ ṣègbéyàwó, wọn ò ní rọ́mọ bí. Tán bá lẹ̀ lọ sí hospital, tán bá wò wọ́n, ẹlòmíì á ní oyún ìjú, fibroid, ẹlòmíì. So ó dẹ̀ common sí àwọn sisi tán bá ṣẹ̀ ṣègbéyàwó. Tó fibroid yẹn tó bá dẹ̀ di pé ó ti wà nú wọn, wọn ò ní rọ́mọ bí.
Fibroid ó pé oríṣiríṣi. Àwọn fibroid tó bá ti wà ní inú ilé ọmọ, tó jẹ́ pé inú ibi tọ́mọ máa ti ń dàgbà ló wà, àwọn fibroid báyẹn lè fa àìrọ́mọbí. Àmọ́ ó láwọn fibroid tó jẹ́ pé ìta ilé ọmọ ló máa wà. Àwọn èyí tó máa ń wà ní ìta ilé ọmọ yẹn ò lè dí àti rọ́mọbí lọ́wọ́. Àmọ́ eléyìí tó bá ti wà ní inú ilé ọmọ, ó lè fa àìrọ́mọbí.
Kí lorúkọ yín àti wípé iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò?
Adébóyè Ìjọba lórúkọ tèmi, òṣìṣẹ́ ìjọba.
Ó dáa. Ìbéèrè wo lẹ̀yin ní láti béèrè lórí àìrọ́mọbí?
Tí ọmọge tí ò bá ti lọ́kọ tó bá ń lo oògùn tí wọ́n pè ní contraceptive, ṣé ó lè fa àìtètè rọ́mọ bí?
Contraceptives, òun ni àwọn nǹkan tá a máa ń pè ní fètòsí. Ó ní oríṣiríṣi fètòsí tó wà. Àwọn contraceptives tí a máa ń lò, tá a máa ń pè ní contraceptives ìgbàlódé, kò sí eléyìí tó lè fa àìrọ́mọbí. Nǹkan tí mo kàn lè sọ ni pé ó ní oríṣi contraceptive tó jẹ́ talábẹ́rẹ́, tó jẹ́ pé tí obìnrin bá ti ń lò ó, ìjọ́ tóbìnrin yẹn bá ti dá lílò ẹ̀ dúró, ó ṣeé ṣe kó jẹ́ pé kó tó wá lè lóyún, ó lè tó oṣù 1 sóṣù 6 kí ó tó bẹ̀rẹ̀ sí í lóyún. Obìnrin míì gan lè má rí nǹkan oṣù ẹ̀ nígbà tó bá ń gba àwọn fètòsí alábẹ́rẹ́ yẹn. Ìgbà tó bá dá lílò abẹ́rẹ́ yẹn dúró, kó tó bẹ̀rẹ̀ sí í rí nǹkan oṣù ẹ̀, ó lè tó oṣù 3. Ó ṣe pàtàkì pé káwọn obìnrin náà kí wọ́n mọ̀ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, àmọ́ kò sí contraceptives tó lè fa àìrọ́mọbí.
Kí ẹ tún pàdé mi lọ́jọ́ mìíràn. Ọmọ́wùnmí ọmọ Òdúlẹ́yẹ ń kí yín wípé ó dàbọ̀.